Bẹ́ẹ̀ bá ń kàkàkùkà bí ìgbà tó ń gbọ́ àwọn àfáà ní bọ́ọ̀mù ni. Àti báyà àwọn tó ń jẹ́. Owó nìkan náà làwọn á kí. Tẹ́ bá wá kàkàkùkà, tàbá wá rẹ̀ yẹn wà máa bínú. Ẹ bọ̀ wá bínú, ṣé kí wọ́n ní ẹ̀kọ́ wa tẹ́bi kó wá ròyìn?
Antesh antesh mẹ́ta. Sọ́ra, ó dọwọ́ rẹ̀, má fìyàn ṣe yẹ̀yẹ́.
Wọ́n kó wọlé, wọ́n kéwú bẹ́ẹ̀.
وكان محمود أول وأفضل من استفاد من هذا الإفاد.
Ẹgbọ́n tí bàbá tí wọ́n wí sọ́bẹ̀.
له أبنان نجيبان.
Nínú àwọn ọmọ tó kéwú lọ́dọ̀ bàbá wa Mahmudu.
Kọ́ park náà, ẹ kọ́kọ́ park sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Jẹ́ n kọ́kọ́ ṣe wòlásọ̀ kí n tó wá ṣe tẹ̀fùsírì. Mo fẹ́ ná kéwú díẹ̀, wàhálà ti ẹnìyẹn o. O lè rí atọ́wù, o lè rí rọ́fúsù, o lè rí gí, o lè rí ní wàhálà ti ẹnìyẹn o, wàhálà ti ẹnìyẹn o.
Ya masha Allah, la quwwata illa billah. Sẹ́yìí lákòókò náà, ká má parọ́ tán ara wa. Kò sẹ́ni tí yọ gíláàsì, kò sẹ́ni tó above mistake tí ò lè ṣe mistake. So ká má jẹ́ kí mistake ẹnìkan kó sọ wá di èèyàn yẹpẹrẹ lójú gbogbo ayé. Sọ̀rọ̀ mi ti yé bẹ́ẹ̀. So àkọ́kọ́ náà, ṣe rí nǹkan tó lágbára púpọ̀ ní kéèyàn máa sọ àṣìṣe àwọn èèyàn o. Ẹja wo ohun tí Ajánásì àwọn àfáà wa náà wí bí ọ̀rọ̀ yìí. Ajánásì ní wàkánà Mahamudu awalu wa àfudọ́lù tọ̀. Kí ló dé táwọn àfáà wọ correct Ajánásì yẹn ń bẹ̀ yẹn? Ẹ má bínú sá o, ọmọ yín la jẹ́ o, ọmọ yín la jẹ́ o, ọmọ yín la jẹ́ o. Ó yẹ kẹ́ ẹ lè correct, ó yẹ kẹ́ ẹ lè correct Ajánásì ní ibẹ̀ yẹn. Kánà wa akhawatuha, ẹ̀ ó dàbí pé wọ́n ní turfa'u al-mubtada wa tunsabu al-khabar. Kánà mahamudu awwala wa afdala. Ṣó ti yé bẹ́yẹn? So ilé òun lọ báwọn. Ẹ wà ní hàlù tó yẹ kẹ́ ẹ ti rí ọmọ yẹn correct ń bẹ̀ yẹn, ẹ dẹ̀ correct ẹ̀. Wàhálà hu abunani abuna. Ṣé rí mistake tó wà níbi kíní yẹn pọ̀ gan níbi lecture tí àwọn àfáwà yìí give, ó pọ̀ gan. Tó kò sí mistake kankan bí nǹkan tí àfa Abdul Sherif, àfáwà Sheriff Dean tí wọ́n sọ o. Khata ẹyọ kan báyìí kò sí mbẹ̀. Ẹ sì tún dúró pé mistake ń bẹ ń bẹ náà. Ṣé rí ẹni tí ayé bá ti focus pé ẹni yìí mọ ìyálà ìyá kéwú, tóun náà sì ń sọ pé àwa ni, àwa ni, ẹ má bínú pé wò ní ṣe ń sọ̀rọ̀. Ẹni tó bá ti lè ní Ànábì wa Muhammad, man qala ana ana falaysa huwa. Ẹni bá ti lè ní èmi ni ibi tí mo mọ kíní kan dé yìí, ibi tí mo ṣe kíní kan dé yìí, ẹ wádìí ẹni yẹn dáadáa, wàláhì kò máa ń pa. Sòtọ́ lọ́wọ́ bá wa tó àṣírí ohun tọ̀hún báyìí pé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni máa ń gbẹ́sẹ̀ lé, ojú olójú ni máa ń fojú, ibi ojú olójú ni máa ń fojú sí. So díẹ̀ náà ṣẹ́ni Ọlọ́run sọ̀rọ̀ fún gbogbo ọ tó bá jẹ́ àdàbíyà, Ọlọ́run sọ̀rọ̀ fún ọ gan. Wàláhì wa rabbul kaaba. Àdàbíyà wọ́n mọ̀ ní kò mọ kéwù, kò mọ nǹkan, kò mọ gbá, kò mọ òun náà sì mọ, yóò mọ sí nínú, yóò mọ sí bí ẹni tí ó mọ nǹkan. Ṣùgbọ́n jọ́tà sì rírì ọba tú sáyé, níbi tó yẹ káṣíìrì rẹ̀ ti tú pé kò mọ nǹkan kan, ibẹ̀ gangan ni ó ti jẹ́wọ́ kó òun mọ mẹ̀mẹ̀, òun mọ mẹ̀mẹ̀mẹ̀, òun mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Wàláhì lazim. Ẹ̀kọ́ tá a kọ́ lára bàbá ihun tá a tiẹ̀ táàpù ni, kò sí pé wọ́n máa ń dá wa kọ́ lẹ́kọ̀ọ́ ilé òun láyé ọ̀tọ̀. Wàláhì lazim. Ọlọ́run fi ilé òun rọ̀ wá lọ́run, ó fi ṣàánú wa parí. Ẹ́ bàbá alájà àgbà kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kọ́dà kó wọnú mọ́ṣáláṣí kan, kó wá rí ìmáàmù tó fẹ́ máa ka kútúbà, kó máa ṣe bisimilayi ra bisimilawu ramana rọ̀hìmù, àbí rọ̀hìmọ̀. Bàbá alájà àgbà ní àsọ pé Allahu akbar, torí ó ṣeé ṣe kọjá sí wípé bọ́ ọ bá lọ ṣe yẹ̀yẹ́ rẹ̀ ń bẹ̀ wọ́n, Ọlọ́run ṣetán tó fẹ́ fi yẹ̀yẹ́ rẹ̀ tó fẹ́ fi ọ́ ṣẹ̀sín pátápátá nù. So bóun ṣe mọ̀ọ́mọ́ nu kí ikú iṣẹ́ àwọn kan ní ọ̀mọ́ rárá, kọ̀ wá tọ́ sáfà lẹ́nu kọ́ máa fàáfẹ́ ẹgbẹ́ rẹ̀ sí yẹ̀yẹ́. So mo dẹ̀ fẹ́ yàn kankan lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àkàràmàkàlà. Ṣé rí bàbá alájà àgbò sínú sẹ́ẹ̀tì àwọn tẹ́ tó wọ́n mọ̀ yẹn o, nínú àwọn sẹ́ẹ̀ ní àwọn àfà kan, èèyàn àfà kan ni wọ́n jẹ́ olórí gbogbo wọn lọ́lọ́run ṣe kinní kan. Alájà àgbò sínú sẹ́ẹ̀tì àkàràmàkàlà. So ohun tí ọ̀kan níjẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ lórí fídíò tí wọ́n, àwọn èèyàn mọ̀ share mi o, àwọn èèyàn mọ̀ tag mi o, àwọn èèyàn mọ̀ mention mi níbi fídíò náà o. Wàláhi wa rabbul kaaba, ǹtí ẹ fẹ́ mọ iye òǹkà wọn. Mo jí lásùbà yìí ní nǹkan bíi 5 pé kí n máa múra bí ṣe kírun, ní bá sàn rí message, ní rí gbogbo ẹ̀ share, hashtag, mention. Kí ló dé? Ń wo báyìí ó di ibi tí bàbá ti yarí pé àwọn fẹ́ bínú ni.
Bínú bò ohun tí ò ní jẹ́ ń sọ̀rọ̀ nu, torí kò ní dùn mọ́ wa nú tí bàbá bá bínú. Wàláhi lazim, kò ní dùn mọ́ wa nú. Bàbá wa ni wọ́n jẹ́. So bàbá wa ni wọ́n jẹ́, bàbá wa ni wọ́n jẹ́, ilé pé wọ́n láàfà wa because nkéwú ń bẹ̀. Yìí sì gbọ́ kíṣẹ́ tí wọ́n rí tí fi dé pé ní mo gbọ́ wá sí wọn rí, mo ṣàǹfààní kankan bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n tó wá bí lọ́mọ, wọ́n tó wá bí lọ́mọ. Idha dama hadha wa lam yuhdith bihi ghiyarun lam yubka maytun wa lam yufrah bí mawludin. Àfọ ìjọ̀gbọ́n kan ló sọ bẹ́ẹ̀. So tẹ́ ẹ bá ń ṣe lọ báyìí, ẹ̀yin àfa wa, tẹ́ ẹ bá ń ṣe lọ báyìí, tẹ́ ẹ ń sọ àṣìṣe ara yín, tẹ́ ẹ ń sọ mistake ara yín, tẹ́ ẹ ń ṣàbòsí ara yín, tẹ́ ẹ ń gbéra yín lẹ́sẹ̀, tẹ́ ẹ sì bára yín sòdodo ọ̀rọ̀, àwọn ọmọ tá à ń bọ̀ lẹ́yìn á bá yín sòdodo ọ̀rọ̀. Ẹ a lè sọ tán sẹ́, kẹ́ ẹ fìyà jẹ wá nígbà tẹ́ bá parí rẹ̀ tán, tẹ́ ẹ yanjú rẹ̀ tán o, kẹ́ ẹ á fìyà padà wá fìyà jẹ wá pé kò tọ́ sí ọ lẹ́nu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lè sọ, á bá yín sọ, ṣùgbọ́n ó sì kù díẹ̀. Yóò padà di pé àwọn èèyàn ní fẹ́ mọ́mọ́ wálé kéwú mọ́. Gbogbo ilé kéwú tẹ́rí tẹ́ kójọ tí ń dùn yín nù, gbogbo ẹ̀ ní òtù. Walam yufrah bí mawludin. Mo fẹ́ tu ní tu ohun tó bá hálù ohun tí ń ṣẹlẹ̀ mú ni o. Yóò dìgbà tó já sí pé àwọn ọmọ tẹ́ ẹ̀ ń kán kéwú tínú yín dùn, wọ́n fẹ́ ṣe ṣàhádà, wọ́n fẹ́ ṣe ṣàhádà jáde. Àwọn òbí wọn ó pe àwọn èèyàn pé ẹ dákun, ẹ wá bá wa ṣàjọyọ̀ o, àwọn ọmọ wa fẹ́ parí ilé kéwú ẹ̀ ní ẹ̀ tí rẹ́ nìkan jòkó mọ́. Kí ni ń ṣe yín? Ṣé bí baba Alágége ṣe ṣe nìyí? Baba Alágége ò fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ rí lójú agbo. Wọ́n tún máa fi proud ń bomi pa àwọn ṣe, àwọn fi ṣe yẹ̀yẹ́, wọ́n làwọn ń rẹ́rìn. Baba Alájà àgbò ṣe bẹ́ẹ̀ náà. Kí ni ohun tó jẹ́ yín wọn kú nìyẹn, tó jẹ́ kẹ́yìn wọn ṣẹ́kù nìyẹn? Kánú kìkìdá àwọn ọmọ ilé kéwú tí wọ́n ń kó kí gbogbo àwọn ọmọ ilé kéwú yìí, ká ní kìkìdá tiwa lásán. Wọ́n fẹ́ lè máa figi gún sàárè bàbá wa Alájà àgbà báyìí. Àwọn ọmọ kéwú àsì ní sọ ń pa, àwọn ọmọ kéwú Alájà àgbà àní sọ ń pa, àní sì gbà tá a rí wọn. Ká ní kìkìdá bàbá wa, àwọn ọmọ kéwú tọ́lọ́run ṣe fún bàbá wọn ni. Wàláhí, ó ṣeé ṣe kí bàbá wọn mọ̀ ṣẹ́kù mọ́. Tí ẹ bá ṣe wípé àárín bàbá yẹn àtọlọ́hun da, àárín bàbá yẹn àtọlọ́hun mọ́, òun ló jẹ́ kí bàbá yẹn sì ṣẹ́kù dì sí i. So ká ní wípé bẹ́ẹ̀ làwọn bá lo ayé tí wọ́n rí mistake àwọn èèyàn, tí wọ́n ń sọ, tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń ṣe, ta ni ó kù nu gbogbo wa yìí náà mọ́? Nínú Islam gan, ta ni ó kù mọ́? Ìhun tẹ́ ẹ ṣe yẹn ó rí dínkù Islam púpọ̀. Wàláhi lazim. Ah, ohun tí máa ń dùn Ọlọ́run, tí máa ń bí Ọlọ́run nú jù, ẹni kéèyàn ṣe ohun tí ò da, kó sì tún fi ṣe fáàrí. Kó sì tún fi ṣe fáàrí pé a ṣe. Kó dáa bẹ́ẹ̀ náà. À ń bèlè ta ṣe ohun tẹ́ ẹ rẹ́rìn sí náà kì í ṣe ohun tó yẹ kí ẹ tiẹ̀ rẹ́rìn sí. Ṣùgbọ́n èmi kàn rò pé Ọlọ́run kàn fẹ́ ká yé mọ mustawa ẹ̀lìmíyà ó tó níwọ̀nba náà ni ọ̀rọ̀ tá a sọ, tó wà tún gbọ́dọ̀ sọ̀rọ̀ jù lórí ẹ̀. So kọ́ mọ̀ di pé à ń bínú àáfàá wa ni, à ń ṣàbòsí ni, à ń sọ ohun tí ọ̀dà ni. Ẹ̀yin náà wo nǹkan. Gbogbo àwọn títí ń dìfẹ́ ń dín, ẹ wá sọ gbogbo wọn dọmọ yẹ̀yẹ́. Gbogbo àwọn tí gbogbo àti ń sọ pé láyéláyé tí wọ́n ń fògùn gbarí, tí wọ́n ń fi ọwọ́ sọ̀yà wípé láyéláyé bàbá kìíní kan ò lè ṣe bẹ́ẹ̀, kìíní kan ò lè ṣe bẹ́ẹ̀, ìgbà kan ò lè ṣe bẹ́ẹ̀, àwòkan kòkó bàbá sásùn lè ṣe bẹ́ẹ̀. Ẹ sì fi ẹ fi rí gbogbo wọn jóná. Kí lẹ fẹ́ kí wọ́n mọ wí nísìn? Kí lẹ fẹ́ kí wọ́n jáde kí wọ́n mọ sọ? Àwọn tó ti bú wa, àwọn tó ti gbé wa ṣépè, àwọn tó ti sọ ohun tí ọ̀dà ń pa wa. Tí wọ́n ti láàmú ń Allahu Akbar. Tí wọ́n ti ní Allahu Akbar. Tọ́ Allahu a'la wa a'lam wa salam. Ṣùgbọ́n èmi ò ní sọ nǹkan kan lórí fídíò yẹn o. Mi ò ní sọ nǹkan kan lórí ẹ̀ rárá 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 bó ti lè wọ ọmọ. Ṣùgbọ́n tọkàn bẹ́ẹ̀ mi lèmi náà ti bracket yẹn. Kánà Mahmudu Awalu wa Afudolu àti Abuna Lahu Abunani, Abunani náà ni. So wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ìyẹn ṣe kéwké wá bú ẹ̀rín.
Ló wá bú ẹ̀rín.
Wá rẹ́rìn yẹn ṣe.
Kò sí yàtọ̀ kankan láàrin ìwọ àtẹni tó ṣe kéwúké àti ìwọ tó ń rẹ́rìn ju wípé òrà àánú ọlọ́ngbà ni wọ́n padà rẹ́rìn ìwọ náà.
Wàláhì, ọlọ́wọ́ padà gbé ẹ̀rín tiẹ̀ náà sẹ́nu wa. Wá bú ẹ̀rín jágì.
Má máa fìyàn sí yẹ̀yẹ́ má.
Bú ẹ̀rín bí ẹni ọ̀ṣọ́ wà
Má máa fìyàn sí yẹ̀yẹ́ má. Èyí ò ń jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì.